Wọ́n nílé iṣẹ́ Ìṣẹ̀dálẹ̀ Media Concept tí ẹ mọ̀ sí iléeṣẹ́ Ìṣẹ̀dálẹ̀ Àbínibí wa ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ojúlówó bàbá, ẹ̀yin òbímọ tọ́mọ, wípé ẹ kú ọdún àyájọ́ ọjọ́ bàbá lágbàáyé. Wọ́n mọ̀ọ́mọ̀ yan ni láti lè jẹ́ kó yé wa wípé àwa ò kí àwọn bàbá ọ̀dà tọ́lẹ̀ mọ́ wẹ̀yìn wò, tó jẹ́ wípé báwọn bá ti fóbì lóyún àwọn ò ní wẹ̀yìn wò mọ́, kì í ṣàwọn eléyìí làwa ń kí. Àmọ́ àwọn tí wọ́n bójútó ilé wọn, tí wọ́n ṣètọ́jú ọmọ gẹ́gẹ́ bí ojúlówó bàbá, àwọn la fi àyájọ́ ọjọ́ òní, òun la fi ń kan sára síta fi lù lọ́gọ̀ọ́ ẹnu, tá à ń kí wọn kú iṣẹ́ pé ẹ kú ìtọ́jú aya, ẹ kú ìtọ́jú ọmọ, ẹ kú ìtọ́jú ilé yín. Láṣẹ Elédùmarè, èyí tẹ́ ẹ wá ṣiṣẹ́ lórí ọmọ, lórí ilé yín, ẹ̀yin náà lẹ́jẹ́. Ẹ̀yin ò ní bá wọn ṣàṣenù, ẹ̀ ní ṣàṣe lẹ̀fẹ́ lòmíì jẹ. Ọdún eléyìí ò wá ní dópin ọdún fún yín. Bá a ṣe ṣàyájọ́ ọdún bàbá àtọdún yìí, àtàwọn àtẹ̀yìn náà látùjọ ṣe tàmọ́dún nínú àlàáfíà ara, nínú owó, nínú ọrọ̀, nínú ìlera pípé láṣẹ Elédùmarè. Ẹ̀yin bàbá, ọjọ́ òní ọjọ́ yín ni, ẹ máa jó, ẹ máa yọ̀ láṣẹ Elédùmarè, ayọ̀ ọ̀hún ò ní dìbànújẹ́.